Pásítọ̀ Ajíbájésù sọ̀rọ̀, Pásítọ̀ Ajíbájésù sọ̀rọ̀ tó jẹ́ wípé àwọn ò kí ń ríran gidi ń tiwọn o. Pásítọ̀ yẹn ti sọ̀rọ̀ o. Wọ́n ní Sunday Igbòho, wọ́n ní kò ní rí wọ́n kọ́bọ̀ gbà lọ́wọ́ government ilẹ̀ Nàìjíríà o. Wọ́n ní ẹjọ́, ṣé ó yẹ kí a tún máa compare case Bàbá Sùwé tí wọ́n ò rí owó yẹn fúngbà tó win ní case against federal government? Ṣó yẹ ká máa compare pẹ̀lú ti Ìgbòho ìṣá? Èmi ò mọ̀ o. Ẹ̀yin ti Buhari dẹ̀kẹ̀, ẹ̀yin ti Tinubu dẹ̀kẹ̀rẹ̀, wọ́n ní kẹ́ ẹ máa gbàdúrà kó tiẹ̀ bá ojú ìdélẹ̀ débi pé ẹ fẹ́ máa ronú bí ó máa jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí ní 2023. Arẹwà kọ́ ló sọ ọ́ o. Ìròyìn àti ìkéde yìí ó wá látẹnu Pásítọ̀ Ajíbájésù sọ̀rọ̀. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tó ń sọ.
Wọn tí ìparí ẹjọ́ tán, ẹjọ́ tí máa lọ sí appeal, ó sì máa lọ sí Supreme. Sunday Igboho lè rí 20 billion gbà lọ́wọ́ Federal Government of Nigeria. Ẹjọ́ yẹn ó favour ẹ̀ ń sí, but later on kò ní favour ẹ̀, torí asọ́ngbà yẹn nípa ti Bàbá Suwe. Wọ́n dájọ́ ń gbà yẹn táwọn journalist bàbá mi kọ́ ní kọ́ fún Bàbá Suwe ní 25 million nígbà yẹn, ṣùgbọ́n a sọ pé Bàbá Suwe ò ní irú kankan gbà. Kábàtẹ̀ wò láti ní náà, lọ́ọ̀yà gan-an tó dúró fún lọ́fẹ̀ẹ́ gan-an ìyẹn ti kú, kò rí nǹkan kan kí tó bá ń dinú, òun dinú bẹ́ẹ̀ tó rí gbé torí ìkara ògbìn tó sọ pé ìgbín ló wà nú ẹ̀ tó ń tanra ẹ̀, kò lè rí owó kankan gbà ní ọwọ́ federal government. Wọ́n gbàgbé yẹn. Àdúrà ni kí wọ́n máa fi ran Sunday Igboho lọ́wọ́. Àdúrà ló ní ìdí tó ti yé sìn kó dẹ̀ gẹ́gẹ́ bá ti ń sọ fún kó make sure pé òun jáwọ́, pé òun ò ṣe Yorùbá Nation mọ́. Àfíìlì láì jẹ́ bẹ́ẹ̀ bó ní Yorùbá Nation, bí Buhari kú òun bẹ̀, president tó bá gba ìjọba ń bẹ̀ kò lè pardon Sunday Igboho. Ṣe orílẹ̀-èdè Nàìjíríà yìí ló ti fẹ́ dé owó yẹn gbà? Bàbá Sùwé, ṣé wọn tẹ̀tọ́ ẹ̀ mọ́lẹ̀? Wọ́n ná Bàbá Sùwé fún cocaine, wọ́n ṣàṣẹ, wọ́n fẹ́ yìn ṣe, wọ́n nà wọ́n ṣẹ́fì, wọn bá nǹkan kan lára ẹ̀. Ṣé wọn tẹ̀tọ́ ẹ̀ mọ́lẹ̀? Àtẹ̀lófin Nàìjíríà, inú yàrá náà ń ṣèdájọ́ Nàìjíríà. Gọ́ọ̀mẹ̀ntì lọ, gọ́ọ̀mẹ̀ntì ń wá, Buhari ti ń wá owó tó fẹ́ yá, tó ti lọ fẹ́ nìkan ní 20 billion. À ń jẹ gbèsè ẹ́, kò lè rí kọ́bọ̀ kankan. Ẹja máa bá bọ̀ tí nǹkan kan tó wà lọ́rọ̀ Sunday Igboho kò ní wàhálà rẹpẹtẹ wa. Àwọn tó ń tẹ̀lé, tí ìlérí wọn bá pọ̀ jù, ìyà tí ò yẹ kó jẹ Sunday Igboho á jẹ́ o. Kọ́ máa fọ́ mímọ́ ṣe á jẹ́ bọ̀. Tó bá ṣe jẹ́jẹ́, ẹni pé kò ní sí wàhálà fún un bọ̀. Táwọn supporter ò bá ṣe jẹ́jẹ́, tó bá ṣe mí pé a máa ó máa divide Nàìjíríà, ó máa ṣe gbogbo nǹkan, ìyà jẹ́ o. Confederation ló máa gbẹ̀yìn Nàìjíríà gbẹ̀yìn. Kí ni ẹ ṣe ń sìn Tinubu táwọn kan sọ pé àwọn organize pé wọ́n fẹ́ máa campaign fún wọ́n, waste time ara wọn ni. Tinubu ò lè ṣe president Nàìjíríà, kò sí president lórí ẹ̀. Kí wọ́n máa fàdúrà máa àti sọ pé kí wọ́n máa fàdúrà máa ràn án lọ́wọ́, ó lè parí ọdún yìí. Kọ́ àdúrà nìkan sì máa gbà fún Tinubu. Kì í ṣe àwọn organize president fún, kì í ṣe yẹn, kò lè ju olórí Nàìjíríà.